Tún ti dé, Tóyìn Tòmátò yín tún ti dé. Ebi pàdé yín, mo ti sọ fún yín all the time, gbogbo àkọlà máa sọ̀rọ̀ sọkúsọ. Ó yẹ ká máa bára wa sọ àwọn ọ̀rọ̀, àwọn news tó ń lọ ní entertainment industry, àwọn nǹkan tó yẹ pé tẹ́ẹ̀mù ó yẹ kí máa já yín sí. Kò ń ṣojoojúmọ́ ni mo fẹ́ máa sọ̀rọ̀ okó àtòbò. So lọ́tẹ̀ yìí náà, lẹ́yìn náà, lórí program lẹ́yìn mi sọ̀rọ̀ okó àtòbò. Ẹ má rò pé bóyá Tóyìn ti di sp lẹ́sì o, mo sì ń gbé bọ̀. Tí bá máa gbé dé báyìí, cucumber tí máa kọ́kọ́ rà fún yín báyìí, ẹ wò pé ẹ̀rù gan bá yín tẹ́ bá rí mi tí ì dẹ́ sí o pọ̀, mo kàn fẹ́ máa já yín sáwọn nǹkan kan ni. Èmi Tóyìn Tòmátò yín tún ti dé, ọmọ olókè àgbègbè jíǹjẹ̀bù igbó, ọmọ tàǹgìrà wọn sọ. Ẹ̀yin tèmi, ṣé dáadáa mo bá yín? Ẹ̀yin daddy wa, ṣe ń dán àwọn mummy dáadáa? Ẹ̀yin mummy náà, ṣe ń yàtọ̀ fáwọn daddy? Ṣé ń fokó sóbò yín dáadáa? Ọdún tí ń bọ̀, ẹ má fòbò ṣàwọn o, kí daddy lè ra nǹkan ọdún fún yín. Ẹ̀yin daddy náà, ẹ má ṣàwọn o, ẹ má fowó ṣàwọn, ẹ má fokó ṣàwọn. Bẹ́ẹ̀ ṣe ń gbókó lọ ta fáwọn girlfriend yín, ẹ máa fokó sínú ilé náà, ẹ máa dúró àwọn mummy dáadáa, kẹ́ ẹ dẹ̀ máa ra gift fún wọn, kẹ́ ẹ dẹ̀ tọ́jú àwọn ọmọ yín dáadáa. Ẹ afẹ́ mo fẹ́ sọ já yín sáwọn kọ̀ọ̀kan tó ń lọ nígboro ni. Ṣẹ́yìn tí ẹ ti gbọ́ nípa àwọn òṣèré tíátà kọ̀ọ̀kan, wọ́n ti padà lẹ́yìn Fúnkẹ́ Akíndélé? Kí ló fà á? Wọ́n ní ẹ Fúnkẹ́ o, ó máa ń proud, tó bá pèsè party kò kì í wá, kíní kan kìnì kan, nípa àwọn tí ẹ lè ṣàtìlẹ́yìn fún. Tí ẹ bá wo gbogbo Lagos State, most of àwọn eléré fíìmù, olórí orí ìtàgé wa, ẹ̀yìn Jagaban ló wà, ẹ̀yìn bàbá Bọ́lá Tinubu ló wà. Wọ́n ní àwọn ò lè ṣàtìlẹ́yìn fún Fúnkẹ́ Akíndélé láéláé. Wọ́n nítorí pé ó ń gbéraga. Èmi kọ́ mo sọ o, ẹ má sọ pé ẹnu Tóyìn lẹ ti gbọ́ o. Wọ́n ní pé olórí Naomi, wọ́n ló ti rí olólùfẹ́ tuntun, olólùfẹ́ tuntun tó ń ṣètọ́jú olórí. Ó ní láti move on now. Tèmi kábíyèsí náà ti fáwọn olórí, wọ́n yẹ fẹ́ dúdú lọ́fẹ́ pupa. Kò sí nǹkan tó bàjẹ́ nínú tí olórí Naomi tí ó bá rí olólùfẹ́ tuntun. Ẹ wò, ó yẹ ká bá ìdílé Gbátami, ká bá wọn dárò. Ó yẹ kẹ́ ẹ mọ Lẹ́kan, bọ̀dá Lẹ́kan Gbátami, wọ́n di olóògbé ní ọ̀sẹ̀ tó kọjá. Àìsàn tá a gbọ́ pé ó ṣe wọ́n ni pé wọ́n ní omi dì sí wọn láyà. Wọ́n ní wọ́n dẹ̀ ti lọ sí US, wọ́n ti lọ ṣe gbogbo, wọ́n ti ta létọ̀nà ṣe gbogbo ẹ̀, but at the end of the day wọ́n kú náà. À ń bá ìyàwó àtàwọn ọmọ tí olóògbé Lẹ́kan Gbátami, Lẹ́kan Òjó Gbátami, à ń bá wọn dárò. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Wọ́n tún sọ nǹkan kan, wọ́n mà ní ọba Ṣakí, wọ́n ní fáwọn Fúlàní joyè ní ìlú. Èmi kọ́ mo sọ ọ́. Ẹ̀yin ọmọ bíbí ìlú Ṣakí, wọ́n ní ọba yín, kábíyèsí wa, wọ́n ní kó fi àwọn Fúlàní joyè. Wọ́n ní pé inú àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan wá dùn sí i. Ọba Òṣogbo Àtáọ̀jà, wọ́n tún sọ pé àwọn ìjọba fẹ́ rọ kábíyèsí lóyè. Ẹ̀yin ìjọba, kí ni ọba Òṣogbo, kí ni Àtáọ̀jà ṣe fún yín? Ẹ jọ, ẹ má rọ ọba Òṣogbo lóyè, ẹ má rọ Àtáọ̀jà lóyè. Èmi kọ́ mo sọ ọ́, kí ẹ má sọ pé Tóyìn ló sọ. Olúwayé Fújì fúnra wọn, kí ló ṣe? Wọ́n ra ring diamond fún ìyàwó wọn, wọ́n rà fún Àjíkẹ́ Ọ̀kìn Emmanuela. Ẹ mọ̀ pé Àjíkẹ́ Ọ̀kìn náà ti fi jọ, wọ́n ti fi wọ́n joyè lábẹ́òkúta. Ọba Aláké ti fi wọ́n joyè, wọ́n ti fi wọ́n joyè. Ọ̀sẹ̀ tó kọjá báyìí fún wọn joyè báyìí, Sẹ́ríkì Ìyálọ́jà gbogbo ìlú Ẹ̀gbá, Emmanuela ìyàwó wa ń Jẹ̀bú, ó ti di Sẹ́ríkì Ìyálọ́jà fún gbogbo ìlú Ẹ̀gbá lábẹ́ ọba wa Aláké. Ṣẹ́rí báyìí fún ọjọ́ yẹn tọ́ báyìí, bí ọkọ wọn ké Wàsíù Àyìndé Olúwayé bó ṣe fi ring diamond, bó ṣe fi present wọn nìyẹn. Àwọn nǹkan báyìí ó yẹ kájọ máa sọ. Bóyá ẹ mọ̀ ní gbọ́dọ̀ jẹ́ kí tí di sí gbogbo nǹkan tó bá ń lọ ní entertainment world. Ẹ ó torí ẹ̀ mo ṣe pé kémi pàdé kí máa já ẹ́ sáwọn kankan tẹ́ bá mọ̀. Ẹ má bínú o, ìsọkúsọ ṣì ń bọ̀, but bá ṣe rí lórí ètò yìí, lórí program ilé nìyẹn. Ìpàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.